Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Rí wọn ibi gbogbo láti tún daddy ní gbólóhùn kan. Bàbá, onílọ́jọ́ bí yín, kí ni ọ̀rọ̀ àkọ́kọ́ tẹ̀sí ẹ fẹ́ bá ọmọ Nàìjíríà sọ lónìí?
Nàìjíríà ò lọ́mọ. Báwo ló ṣe fẹ́ pọ ọmọ Ìgbò ní ọmọ Nàìjíríà? Báwo ló ṣe fẹ́ pọ ọmọ Tibetan lọ́mọ Nàìjíríà? Pàdé mímú bàbá mi ẹ̀ ká sọ̀rọ̀ Nàìjíríà, Nàìjíríà ṣe ẹ fẹ́ jà lórí Nàìjíríà ni? Nàìjíríà sínú Bíbélì, ìbọn ọmọ Amẹ́ríkà pápá òsì. So ó ń bá àlàyé, ó ní àlàyé ènìyàn ni yóò máa yìn ọ́. So tó bá gbé ẹ̀fún àwọn tó gbé Nàìjíríà sórí ti jówó Nàìjíríà, àwọn Ọbásanjọ́, àwọn wọn ti jalè ẹ̀, torí wọ́n ti mọ̀ pé Nàìjíríà ò lè mú wọn. Nàìjíríà kan ló rán wọn ṣẹ́, àwọn ló rán ara wọn ṣẹ́. So ẹni tó bá ti l'opportunity, tó bá ti débẹ̀, wọn ló máa ń pera ẹ̀ ní olè. So automatically kò sọmọ Nàìjíríà.
Daddy, oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ti sọ ń pa yín lónìí o. Ẹ mọ̀ òní lọ́jọ́ bí yín, oríṣiríṣi.
Sọ̀rọ̀ burúkú.
Ah, daddy, mo tiẹ̀ ń bọ̀, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ ṣá gẹ́gẹ́ bí akọ̀ròyìn.
Ó ti ẹ̀jọ́ ọ̀rọ̀ burúkú. That good news and bad news is 30 days.
Bàbá ẹ náà, àwọn èèyàn wọ́n sọ àgàgà atúnláǹfààní láti bá olólùfẹ́ yín, ìyàwó yín sọ̀rọ̀, àmọ́ táwọn èèyàn sọ nípa yín ni, daddy, ẹni wípé wọ́n ní bàbá jẹ́ èèyàn tó lé. Daddy, wọ́n ní láti primary school ni wọ́n ti mọ̀ yọ́n ní títí kan principal. Daddy, ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí lẹ lè sọ nípa líle yín?
Èèyàn lè ṣiṣẹ́ Ọlọ́run? Ó lè ló fún àwọn èèyàn tó ṣiṣẹ́ Olúwa. Ẹni tó bá lè ṣojú mi ṣe imú ṣe ẹyìn ló lè ṣiṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó bá wó oúnjẹ wọ ṣọ́ọ̀ṣì lọ, kó ṣọ́ra ẹ̀, kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Ọlọ́run.
Daddy, àwọn èèyàn ní bàbá lè látilẹ̀.
Ẹ jẹ́ mọ̀ pé wọ́n máa sọ bẹ́ẹ̀. Ọ̀lẹ àti alágbára ń ṣọ̀rẹ́. Tó bá wo Genesis 25, Genesis 26 and 27, ó sọ pé ní Genesis 4 láti 10 to 16, ó ní ẹ̀jẹ̀ àbúrò ẹ̀ ń kígbe fún ẹ̀san. Ẹ̀jẹ̀ Ébẹ́lì ó ń kígbe fún ẹ̀san. Nígbà tó Olúwa dẹ̀ máa gbèjà àwọn méjèèjì, ṣé pé Olúwa kì í dáríjì yàn, ó wá kó àwọn méjèèjì sínú Rebecca ní Genesis 25. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa fi lajú ríra wọn bá Kéènì tó pa mí rèé, wọ́n bẹ̀rẹ̀ sí ń jà gbùdùgbùdùgbùdù nínú ìyá wọn. So ìgbà tí wọ́n á jà gbùdù tó dé level kan, Olúwa wa lọ bèrè lọ́wọ́ lọ́wọ́ pé ọmọ yìí tó irú ọmọ wo la fẹ́ bí tó fi le tó tó yìí? Ó ní orílẹ̀-èdè méjì ló wà nínú ẹ̀. Ó ní ẹ̀gbọ́n ni yóò sin àbúrò, torí ẹ̀gbọ́n ló pa àbúrò ń táìmù yẹn. So wá serve punishment ẹ̀. So yẹn ní Jacob àti Esau. Ó dẹ̀ rántí pé Jacob cheat Esau to the last day until tó ṣe wà lọ tún bá. So automatically, Ọlọ́run ò kì í dárí ẹ̀ṣẹ̀ jìyàn o, kò ń dárí jìyàn o. Lẹ́yìn tó bá sọ àwọn tó sọ pé mo lè yẹn, a lè bára wọn. Wọ́n fẹ́ ṣàgbèrè, wọ́n fẹ́ lu jìbìtì, wọ́n fẹ́ jíyàn lówó. Èmi ò ní yẹn sínú plan tèmi. When you look at what the book of First Corinthians 12, First Corinthians 13, and First Corinthians 1, 6, 7, 8. Then when you look at the book of Acts of the Apostle, Acts of the Apostle 9, wàá gbọ́ pé adájọ́ yẹn le. He went to go obtain letter. He went to go to Damascus to wipe away the Christians. But on his way, he have encounter with the Almighty God. Even he was interrogating the Almighty God, "Who art thou, you Lord?" He said, "I'm the Lord, the God of your father." So automatically, once they cannot penetrate me, wọ́n máa ní mo le. Èmi ò yáwó rí, mi ò tọrọ owó, mi ò ṣàgbèrè, mi ò lu jìbìtì. Nǹkan ní nǹkan ò wọ̀ mí lójú. Mo dẹ̀ ti mọ̀ pé mo nílé kan lọ́rùn. Mo dẹ̀ mọ̀ pé nìkan ló rán mi wá. So kí ni mo fẹ́? Mi ò fẹ́ favour ẹ. I don't seek for anybody favour. I want to be myself 24/7. And I don't have sad, dull moments. No sad moments. So I'm always on the road. Mo lè ṣiṣẹ́ ọ̀tún lálẹ́, but àwọn àṣìmáṣe wọ́n ti parí iṣẹ́ wọn lẹ́nu. So automatically, then eléyìí tó le jù bí àwọn sọ fún ẹ, my money is my blood. Yes, sir. You don't bó o bá ń lọ dákú lẹ́nu géètì ẹ, o máa lọ jẹ gbúre tó máa fi rẹ́jẹ̀ ní o. Mi ò fẹ́ lẹ́jẹ̀ o. My money is my blood.
So tó bá ti lè wọ̀ mí lọ́wọ́, tèmi ni. Ṣé mo ṣe fẹ́ tọ́jú ẹ̀? Mo lè fi ra màálù pamọ́ kí n lè fi turn my over. Mo lè fi ra diesel kí n lọ tọ́jú ẹ̀ bí ọmọ àwọn. Mo lè fi ra epo pupa kí n lọ tọ́jú ẹ̀ sínú owó. So bọ̀ ní orí gbogbo eléyìí tí mi ò fi hàn wọ́n yẹn, olórí burúkú èèyàn ló máa fọ̀nà ọ̀nà ọ̀la ẹ̀ hàn yàn. So yẹn làwọn ò mọ̀ tó ń nà wọ́n nà ọrùn wọ́n nà gbogbo ẹ̀ kọ̀ọ̀kan. Tó bá lọ máa mẹ́ni ọ̀dà ló máa mú, torí mi ò lọ́rẹ̀ẹ́ rí. Ẹni tó interview tó níyàwó mi náà ní díẹ̀ ló mọ̀ ń pa mi o. Èmi ọmọ ọlọ́mọ nìkan mo burú ju acid.
Dùgbẹ̀.
Mi ò trust yìí.
Bàbá mi, lónìí ọjọ́ ìbí yín, ìbéèrè yìí a lè ṣe ká má béèrè. Bàbá, lágbára Ọlọ́run, ẹ túbọ̀ pẹ́ fún wa.
Ẹni tí mo bá kọ́, tí mo bá kọ́, má gbà, má fàdúrà tì mí o.
lágbára.
Ṣe rí Proverb 3:14, 15, 16? Only what you are going to become is in your left hand. Then the numbers of days I'm going to spend is already stamped here. When the infrared come to the hand, mo lè wà nù kànga, mo lè wà níbi tí wọ́n ti ṣe wedding, akọ̀rẹ̀ mi síbẹ̀. So automatically ó ti kú nìyẹn. Wọ́n lè a lè fi kún ọjọ́ orí wa, a lè yọ kúrò nípa ìṣekúṣe. Ṣé òun pé tó bá lò ẹnìkan dé ìsìn ní tájù dé láti London. Mo fẹ́ lọ kí lákùrẹ́, kò lè rí díẹ̀ jágbà lọ́dọ̀ ẹ̀. Kò lè l'accident lọ́rẹ̀, kò dẹ̀ kú dànù. Ṣe pé kì í ṣe Ọlọ́run ló rán ẹ ń bẹ̀? So bó ṣe rí nìyẹn.
Bàbá, ìbéèrè tí mo tiẹ̀ wá fẹ́ béèrè gangan ni pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, òní ọjọ́ ìbí yín báyìí, ǹjẹ́ ẹ lè ronú wípé tẹ́ bá láǹfààní wípé eléyìí mi ò mo ṣe kù díẹ̀ káàtó, mo fẹ́ ṣe àtúnṣe sí i, àwọn nǹkan wo ni?
Mi ò tiẹ̀ ní kankan. I normally finish everything on my table on daily basis. And I mop everything. I mop everything.
Kò sí àṣìṣe kan tẹ́ ẹ lè wò pé mistake yìí ní ìbádẹ́.
Mi ò mutí rí. Bá tí mi ò ronú ẹ, ó ní kí ló ń gbé inú mi, ayọ̀ ń gbé inú mi o. Mi ò ní nǹkan tí mo ń rò. Bó bá jẹ́ mọ̀lù ẹ̀ mo fẹ́ wà, mo fẹ́ lọ wà. Ó bá tiẹ̀ ló máa lásẹ̀ táyà ò dá màá lọ màá dé. Mi ò ní ẹni, kò sí nǹkan tí mo rò. Ẹni tó parọ́ mọ́ mi, àwọn tó ṣe wọ̀ mọ́ ti ọjọ́ yẹn ti bọ́jú yẹn ti bọ́jọ́ wọn yẹn lọ. Ó ní búburú òòjọ́ tó fún. Ó ní ká máa fàdúrà ra ìgbà padà.
Oríṣiríṣi awuyewuye lórí ayélujára tẹ́yìn náà máa rí ẹ, babaláwo ní tibẹ̀tán o, kinní kan ní tibẹ̀tán o. Bàbá, ẹ fún torí àwọn tí ò mọ̀ wípé iṣẹ́ wòlíì yìí abíyín mọ̀ ni. Àwọn èèyàn ń sọ̀rọ̀ yín wípé ìlò ewé àti egbò tẹ̀ ń lò yìí, ó làwọn èèyàn fi ń sọ̀rọ̀ babaláwo. Bàbá, kí lẹ ní sọ ẹ sí àwọn èèyàn yìí?
Babaláwo, ìyá tó bí wọn ní babaláwo. Wọ́n sọ bá ti lè lọ irú pẹ̀lú gbúre tó tún wá ṣe úgú pẹ̀lú ẹ̀, they call it herbalist. Herbalist, Yorùbá wà pé ní herbal, àwọn Ìgbò, àwọn nna wọn ní herbalist. Ìyá èèyàn ní babaláwo, torí ìyá ló máa mú gbogbo concoction yẹn jọ, ló máa ní kọ́kọ́ wọn á jẹ́ lálẹ́. So automatically ẹni tó ṣe tó fi úgú, irú, ẹ̀gúsí, tomato lórí kan tó kójọ yìí, ó ti pọ̀. So ṣe wá pẹ́ nìkan ní abálẹ̀ ṣé gbà tó gbé ewúrẹ́, ewúrẹ́ tó pa ìṣe nígbà tí mo débì, àwọn èèyàn gbẹ́bọ káàkiri, kò sí ìlú tó gbẹ́bọ tábẹ́òkúta ti jẹ. Mo jẹ odidi ọdún 4 ni mo lọ fi gbé káàkiri orí ewúrẹ́, imú ẹran ẹdìyẹ tó bá ti fà tó ti lé, mo lọ gbó, mo bẹ̀rẹ̀ sí jẹ. Wọ́n wéèsì ẹ̀ ní kò sẹ́yìn kan tó wà lórí ìta mẹ́ta tó bá gbé nǹkan kan kó máa jẹrà síbẹ̀, kó má dẹ̀ dóòrùn lẹ̀ ládùúgbò, kó má bàa dóòrùn lẹ̀ ládùúgbò. So my brother, gbogbo eléyìí tó ń sọ wọ̀nyẹn, mo máa ń rí orúkọ tó ń kọ sórí ewé tí mo bá rìn lọ. Ta ló dá mi bẹ́ẹ̀? Ṣé mo fẹ́ torí ẹ̀rù bẹ̀rù àwọn Nàìjíríà, àwọn aláriwo ẹlẹ́nu rírùn wọ̀nyí, kí wá ní nǹkan tó ń sọ ń pa mi? Kí ló wọ ìwọ tó bá wù ní wọ́n sọ ń pa mi náà, kí ló kàn mí? I'm achieving my aim. Àwọn ló wà ń di ariwo náà. Ẹni tí ò ní jẹ́ tó ń wo blog tó wà ní Nàìjíríà tó ń give comment sórí ayé ẹ̀ tí ó máa rówó lé sọ̀gbà tó bá yà. Tèmi wà àwọn cheap people nìyẹn. Tinubu lòun ò kí ń wo YouTube mọ́ nígbà tó dé level kan. Ó lóun ò kí ń wo YouTube. Ọ̀tọ̀ ń mọ ibi tó ń lọ, ṣé wọlé àbí wọlé? Wọn ló tọ̀ ara, ó jábọ́, ó ṣe gbogbo ẹ̀. Ẹ̀ bàbá wey dey fall, bàbá wey dey shake, bàbá wey dey wo lẹ́ni is their president. Ariwo ọjà ní sir.
Bàbá, àkú ọjọ́ ìbí náà, sir.
Thank you, sir. Mi ò lè kú lọ́jọ́ ọjọ́ bí mi o.
Nǹkan ńlá kan. Àkú ọjọ́, àkú ayẹyẹ ọjọ́ ìbí.
Yorùbá ló ń sọ yẹn.
Yorùbá ni. Bàbá, nǹkan kan ṣẹlẹ̀ ní Nàìjíríà láti kọ́ bí ìjẹta nílùú Ìbàdàn, stampede ńlá ni. Àwọn tí wọ́n lè gbétò ìkalẹ̀, wọ́n ní àwọn fẹ́ fi bọ́ aráàlú ni.
Èèyàn 5,000 náà pè wọ́n ní kọ́dé láago 10, wọ́n débẹ̀ ní aago 5 ìdájí. Ọlọ́mọ ń sọmọ láti ilẹ̀ sínú sùkúù tí ò mọ ẹni tó wà ń bẹ̀. Eléyìí, ṣé ìṣẹ́ leléyìí ni, òṣì ni, àbí tá a bára wa Nàìjíríà sà?
Ó ti dáhùn question yẹn.
Ẹ̀yin ẹnu àgbàdo tí gbò.
Question tó béèrè, ó ti dáhùn.
Ó yá.
Last Monday, Olúwa fi hàn mí pé kí n sọ fún àwọn Nàìjíríà ewu tó wà nǹkan ọ̀fẹ́. Jọ̀wọ́, ẹ̀yin ẹ̀ kí ń tẹ̀lé wòlíì, nǹkan tí wòlíì bá sọ. Naomi gba àjọ àjẹ́ ni. Àwọn mẹ́jọ ló ti gbà ó lójú ayé mi. Nígbà tí wọ́n máa kọ́ mú Joshua Tèmítọ́pẹ́ tó máa kọ́ gbarú àjọ bẹ́ẹ̀, bọ́ọ̀sì jábọ́ sínú ìrà léjìgbò, gbogbo wọn kú. Ṣùgbọ́n nígbà tó máa di olórí kóòtù yẹn, wọ́n lọ fa àwọn èèyàn wá láti South Africa, ilé wó pamọ́. Ẹnì kejì ni. Then ẹnì kejì, ẹnì kíní tó kọ́ gbarú àjọ bẹ́ẹ̀ ni Babangida. Ó kó gbogbo àwọn young prominent Nigerian soldiers, ó tì wọ́n bọnú Èjìgbò, torí ó ń wá àyè lọ́wọ́ àwọn àjẹ́ àti the civilian president. Wọ́n lò wọ́n ni, wọ́n lò àwọn ọmọ wọ̀nyẹn ni, wọ́n lò wọ́n ní sáà. Then lẹ́yìn yẹn, Ìbíyomi ní 3 years ago, òun náà ṣe tiẹ̀ ní Warri. Ó lóun kọ́ church fáwọn èèyàn, wọ́n ṣàṣeré ṣe ní gbàgbàgbàgbà, wọ́n tí wọ́n yẹ ṣe ilé wó pa àwọn ọmọ church lọ́wọ́ wà lórí ìbẹ̀rẹ̀ yín bẹ́yìn ṣe ṣe blog tí ó máa wà questionable at times. Ẹ lè ṣe ẹ findings, ẹ máa tún lọ wo Bá ẹ máa wá gbé, ẹ wá jù sí, ẹ jù sí, ẹ jù sí.
Research.
Àwọn tí mo kọ́ àṣàbẹ́ níta tó ṣì wà pẹ̀lú mi nìyẹn pé you want to remain unique, kì í ṣe bó ṣe ká ọ̀rọ̀ yẹn lẹ́nu àwọn èèyàn, wàá mú nǹkan tó sọ ẹ̀, wàá jókòó, wàá gbé wá. So bọ́n ṣe ń wò lọ́wọ́ kan pé àwọn ọ̀rẹ́. So ìyẹn ò ṣó àyè litigation lè sí mọ́ bẹ́ẹ̀ yẹn, because nǹkan tó sọ àti practicalize àti confirm ẹ̀. Ìbíyomi ó ti gba àpàdé tiẹ̀, ìyẹn náà fi kú ní Warri yẹn. Lẹ́yìn tó tún yá, Suleiman, ó lóun wà ní bullet proof, ó lo àwọn ọlọ́pàá, wọ́n fa àwọn èèyàn, wọ́n lo àwọn èèyàn wọ̀nyí ni. Then lẹ́yìn tí ẹ̀ tó kúrò, ẹ̀yìn tó tún dájọ́ míì, òun ni Naomi. Mo ti sọ ní prediction 2023 pé kí Oríyọmí ṣọ́ra dáadáa, àkóbá ń bọ̀, àkóbá àti àdábà. Lọ́wọ́ prediction tó wà bẹ̀rẹ̀. Mo ṣèkà fún yàn kan láàárọ̀ yìí sí automatically gbogbo ẹ̀ ló yé wọn nǹkan tó ń ṣe. Kò sí nǹkan tó máa fi Naomi ṣe o. Naomi ò sí láìsí mọ́lé, ó ti lọ́lé o. Àṣírí ìlú yìí ni ó ti lọ́lé. Mo ti tó wá ṣe topic kan tí mo ń prepare lọ́wọ́: where can we get justice, good justice? Ṣọ̀npẹ́lẹ̀ yóò ti ṣẹlẹ̀. Bọ́lá Ìgè kú, I get justice. Abiola kú, I get justice. Abacha kú, I get justice. Délé Gíwá kú, I get justice. Ẹnìkan pa Saro Wíwá, I get good justice. So then Adédoyin, wọ́n tọ́jú ẹ̀ bàtà bá yá ẹ̀sìn wọn ní gómìnà kan lè release ẹ̀. Ọ̀rọ̀ ló ti lè lọ, ó ti ẹ̀ ti lè travel bẹ́ẹ̀ kan ti fún pálí ẹ̀ ṣe bí another time ọjì kálù ọjì tó ń pààyàn, tó ń jẹ èèyàn, tó ń wọ́n ní ewúrẹ́ ó ní ẹ̀hún, wọ́n ní wèrè ní wèrè ní ó fi tó ṣe báwọn tó ń fún lẹ́ràn èèyàn, àwọn èèyàn tó ń fún lẹ́ràn èèyàn ń dáyọ̀ náà tó Barrister tó kọrin yẹn. Ṣé nígbà tí Barrister tó jẹ gbèsè kú, wọ́n mú kí báǹkì má bàa wá gba ilé wọn lọ sí sílé ẹ̀. Ṣé wọ́n rò tí báǹkì bá fẹ́ gbowó wọn àìsùn ẹ̀ náà wọ́n dẹ̀ sọnù. So gbogbo wọ̀nyí ló yé wa, ó yé wa. Wọ́n dájọ́ ni, ó gbà pàdé ni.
Ìyẹn ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, àjọ náà fi dá.
Wọ́n mọ̀ pa ẹ̀ Wọ́n mọ gbogbo bó ṣe ṣẹlẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ti fi hàn. So Naomi máa kò tiẹ̀ ṣe báwọn náà bímọ, wọ́n bímọ, wọ́n rọ bí wọ́n mọ bó ṣe rí.
Ṣùgbọ́n sà, nígbà tí ọ̀rọ̀ yẹn ń lọ, àwọn tó ń lè ṣe rédíò, Oríyọmí Hamzat ní òun padà sórí atẹ́gùn níbẹ̀ pé ẹ má lọ mọ́ o, ẹ má lọ, ẹ fẹ́ ṣe kíní kan, àwọn tó fẹ́ wọlé ti wọlé, still àwọn èèyàn náà wọn ò padà.
Ẹ sà ìmọ̀tí kí dáhùn question kejì. Kò sí Nàìjíríà tó fẹ́ ṣiṣẹ́. Ọbásanjọ́ ò ṣiṣẹ́ rí, Abacha ò ṣiṣẹ́ rí, Babangida ò ṣiṣẹ́ rí. Ṣe mọ́ jówó ni, ṣe mọ́ jalè ni.
Ṣùgbọ́n ṣe ológun, sójà ni wọ́n.
Èmi tó máa lọ sí, tí mo gbé ìbọn lọ sóko, tí mo lò 3 weeks kí n tó padà, tí mo pa ìgálà méjì àtẹ̀tù méjì tí mo kó wá yẹn lókè, iṣẹ́ ọ̀lẹ ni mo ṣe, iṣẹ́ ológun. Ṣé nǹkan tó ń tọ́jú sí wọn tó ń jí tó ń yìí náà ṣiṣẹ́ ológun? We can't trust them. Gbogbo àti Buhari máa padà wálé lé wọn náà, gbogbo owó wa tó ti sọnù ló máa padà. Nígbà tí Buhari wọlé, wọn kó gbogbo jet fly kúrò.
Gbogbo hangar bíi private jet wa, kò sí kankan bẹ́ẹ̀ mọ́. Wọ́n believe pé it was original Buhari. Buhari náà wà nǹkan tó máa jẹ lọ́jọ́ alẹ́ ní ó kàn sí géètì fáwọn olè. Ṣé gbígbà yẹn náà la rí kí lorúkọ manager NDLEA, gbogbo wọn, everybody, àwọn tó kówó lọ South Africa, INEC chief, gbogbo wọn bàlàbàlà, àwọn Goodluck Jonathan, wọn rán wọn ṣẹ́. Ó lè làwọn aṣojú wa Nàìjíríà, àwọn governor, president, they are opportunists ni wọn, and they overuse the opportunity. So àwọn ló kébi sí ìlú. Gbogbo ilẹ̀ tó fẹ́ fi ṣe Operation Feed the Nation, Tinubu, Ọbásanjọ́ mú mọ́wọ́ náà. Ṣé Buhari ló jẹ́ olè ló mẹ́sẹ̀ olè tọ̀ tó ní Ọbásanjọ́ fi owó Nàìjíríà sanwó staff ẹ̀ káàkiri? Nígbà tó fẹ́ lọ́wọ́ náà máa kọ́lé fúnra wọn, 25 bedroom, this and that and that, gbogbo ẹ̀ àti pa mẹ̀kúnnù lára ni. Ọmọ orúkọ tó ń pè wá ní masses. Ẹni tó ní, ẹni tó láìdí àti òróró fi ṣe náà pè ní masses.
Tó láì díà.
Àti òróró fi ṣe náà pè ní masses. So bàbá ẹ masses, bàbá mi masses, bàbá àwọn náà masses. Bàbá ò ní lè gbogbo ní kankan. Ẹ àgùnbánirọ̀ ní bàbá ẹ ṣe títí ó fi di tó fi fẹ́ ya ìyá tèmi náà, bàbá tèmi náà àgùnbánirọ̀ náà ní wọn ló wà láàárọ̀ yìí. Gbogbo wa ní ó tìrì yẹn sì kò sí lè kú dábẹ́ kú. So ọdún bá jẹ́ Tinubu, àwọn bàbá, àwọn Sanwó-Olú, àwọn Ambode, síbẹ̀ mọ́bi tó ti lọ mú àwọn pípọ̀ wọ̀nyí. Then owó ò níran ní Nàìjíríà, àdẹ̀lẹ̀ bí ra wa pé níbo lélẹ̀ tí rówó yìí. No, tó bá dẹ̀ tuntun ní tán, Britain àtúnfẹ̀yìn bò wọn, Amẹ́ríkà fẹ̀yìn bò wọn, then Switzerland àfẹ̀yìn bò wọn. Àìmọye owó tó wà ní Switzerland tí wọ́n lè rí gbà padà mọ́, nítorí pé wọ́n ní kọ́ lọ mú àwọn tí wọ́n sign collateral wa kò sí. So my brother, tó bá sọ pé ebi ọ̀lẹ ló ń ṣe wá, kì í ṣe bí ọ̀lẹ.
Ọ̀lẹ.
Ọ̀lẹ, ọ̀lẹ ló máa ń bí ebi. Tí ebi bá ọ̀lẹ ọwọ́, ọ̀lẹ ojú, ọ̀lẹ nínú brain, ọ̀lẹ ẹsẹ̀ tàfi rìn, ọ̀lẹ ti pọ̀ jù. Ó ní níbo lógún ti wá, níbo ni wàhálà ti wá? James 4, ó ní láàrin ìgbà náà títí yẹ ọ̀lẹ ti pọ̀ jù. Nígbà téèyàn ń fúnyàn lóyún tí ò níṣẹ́, ó bí kìíní, ó bí kejì, kò tí ì ríṣẹ́. Ṣé ọmọ tó mú wá látọ̀run yìí ló fẹ́ wáṣẹ́ jáde ni? Ẹnìkan tó tún lọ school, ó tún padà, ó dé, ó lóun ti lọ rí, ó ti lọ rí òkè 10, 20 times, ó dẹ̀ padà, ó dẹ̀ di CAC pastor. Ìkan wá síbi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyá ti jẹ́ ju táyà mọ́ táyà grader tó fi ṣe títì. Ó lóun prayer warrior. Mo ní prayer warrior, Ọlọ́run kọ́ ló dá prayer. Ọlọ́run ò dá prayer. How do you come about prayer? Kí ni prayer ń ṣe? Níbo ni wọ́n kọ́ sí pé lè bọ́ Ọlọ́run ló dá prayer? So please, mo fọlọ́run bẹ̀, lọ wá ṣe ṣe, go and get serious. Bó jẹ́ ìgbín ló fẹ́ ṣe wóró ọdún yìí ń sìn, tí o bá ń ta adìyẹ 300, inú àádùn with this 25,000 rate. Tí o rántí pé rice tó jẹ́ kù, ẹ̀wà tó jẹ́ kù, ẹ̀bà tó jẹ́ kù, àbí kò yẹ, lẹ́yìn iṣu tó jẹ́ kù, ó lè bọ́ adìyẹ adìyẹ yín 18, ayẹyìn 10, ayẹyìn 15. So tó bá yẹ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì lọ́dún, tó dẹ̀ ní mẹ́wàá abo five, ó mú yá adìyẹ tó máa ní tó bá parí ni. Kò sẹ́ni tó fẹ́ ṣe nǹkan lẹ̀dọ̀lá. Eré táwọn Tinubu, Abíọ́lá, Oyèdépò, Adébóyè tó ń fi àwọn mẹ̀kúnnù sá ti pọ̀ jù. Wọ́n ti lose bí àárín wọn. Wọ́n tóbi like Adébóyè, wọ́n tóbi like Abíọ́lá. Olú Oyèdépò ń sìn, ó ti lọ́n resign, lọ́n retire part nine. Ìyẹn náà máa jambala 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 káàkiri ń sìn, kò lè dàbí Adébóyè, kò lè dàbí Oyèdépò. Sọ̀tọ̀ owó ẹnu ẹ̀ ló máa kú sí wọ́n ṣe lé lọ yẹn. Wọ́n fún ní tájẹ́rẹ́ owó kan, wọ́n ti lò ó tán, wọ́n ti jù ú lẹ̀ bí agolo míìkì tó ń mú tán. So ebi ló fún wa débi tá a dé yẹn o. Jẹ́rú ọmọ ẹ, ṣerú ọmọ mi, ṣerú ọmọ ẹ nìyí, ṣé ó lè lọ síbi tó ti háwó yẹn?
Wọ́n ti ẹ̀ láwọn òbí náà kó wọn lọ.
Ẹsẹ̀ wọn láti lọ. Àwọn ọmọ wọ̀nyẹn náà ò ní bàbá, àwọn ọmọ yẹn náà ò ní bàbá. Àwọn obìnrin wọn yẹn ò ládvice ẹnìkan fún wọn. Ó ní ó ní ṣebí tàtọ bàbá àtìyá ló ń tọ́ ọmọ tọmọ fi níláárí. Bọ̀dé lẹ́yìn sì gbàgbé pé tó bá dé Ìbàdàn, Ìbàdàn ò gbádùn lórí ọ̀rọ̀ Ìbàdàn lè báyàn sùn kú sórí ìdúkudú ti pọ̀ jù. Ẹ wọ́n máa bímọ fún Gani wa tó fún wọn Kàfáyà tó fún gbogbo ẹ̀, wọ́n á gbé balẹ̀ wọn lọ́bẹ̀ tó tọrọ bára. Ìbàdàn àti Kánò kò sí yàtọ̀ náà àwọn méjèèjì. Gbogbo bá yá, olè wà láàrin wọn ti pẹ́tẹ́ lọ ní ó ṣe gbé síbẹ̀ wọn. Ẹni tó jí táyà ní táyà nínú owó ṣọ́ọ̀bù, ó ṣe gbé síbẹ̀ wọn. Ṣé wọ́n gbélé ẹ lórí ni? Ṣé gbogbo ọ̀rọ̀ àbí bí olè náà ti nǹkan Nǹkan tá ẹja mọ̀ díẹ̀ náà fi mú wọn tó fi lọ fún wọn dájọ́, tó fi wọn gbàjọ. Ó lè lọ sílùú mi lóde ayé, òde ayé ibi tí mo ti wá, ó lè báyàn lé lọ́jọ́ tó ṣe yẹn. Wọ́n ti wà lóko ọ̀pẹ wọn, oko ọ̀gẹ̀dẹ̀ wọn, oko ibi tó ti lọ dẹja àti ibi tó ti lọ ṣẹran wọn ráyè. Tádébóyè bá lọ dájọ́ sílẹ̀ sókìtì pa àbáyé, kò lè rí mẹ́mbà, torí wọn mọ nǹkan tó ń fẹ́. Tó bá lọ́mọ graduate mẹ́ta mẹ́rin lóde ayé, wọn lè fún ẹni chief o, torí tó bá kúkú ìyá ẹ, tó bá ti rẹ́ni tó máa Bẹ́ẹ̀ ni, tó bá rẹ́ni tó máa ra màálù padà báwọn òjòyè wọn yẹn, wọn ní fún ẹ lóye o.
Nípínlẹ̀ Ondo.
Everybody like to work. Tá a bá ti lọ láàárọ̀ Monday, ó tún di Saturday nílùú mi. Eléyìí tí mo lọ́lé lọ sí àǹtí mi, àwọn tó fẹ́ gé ọ̀gẹ̀dẹ̀ fún mi tó bí 300. Ẹ̀yìnkùlé wọn ló wà bẹ́ẹ̀, ẹ̀yìnkùlé ló wà, ibi tó ti compress epo wà, ibi tó ti ṣe adìyẹ wà, ibi tó ti ṣe ewúrẹ́ wà. Gbogbo Boko Haram tó jà yòrò lé dọ̀dọ̀ wa because àsúnmọ́ra, we know ourselves.
Bàbá, ẹni ṣáájú àsìkò lẹ ti kìlọ̀ fún Oríyọmí pé kó ṣọ́ra o.
Ó wà ní
Àkóbá ń bọ̀.
Mo fi wé ìránṣẹ́ sí.
Ṣé àkóbá yẹn náà nìyí?
Ó ti dé, ó dẹ̀ ṣìkú kan tó tún bọ̀, torí kò mọ̀, ó ti ń lùsì bí ẹrin yẹn. Ó ti ń lùsì bí ẹrin, ó ti ń lùsì bí ẹrin.
Oríyọmí Hamzat.
Ariwo ti pọ̀ ju orin lọ. Ọdún náà ti fẹ́ di onífàájì. Ìgbẹ̀yìngbẹ̀yìn ẹ̀ sí politics ló máa ṣe gbẹ̀yìngbẹ̀yìn ibi tó ń bá lọ sí.
Kó ṣọ́ra.
Ọ̀, tí yóò bá ní gbẹ̀mí 78, 1978 náà bí na as a young boy. Just ó kàn iṣẹ́ yẹn ló gbó, ó gbó ni. Ọlọ́run má jẹ́ kó gbó tú ẹ̀ tú ẹ̀ bó ṣe wá ṣe rí ẹ̀sà ẹ̀kan Nàìjíríà bíi film trick ni.
Wọ́n kọ́ táwọn èèyàn sọ ni pé wọ́n ní sílẹ̀kùn ọlánà olórí tó ní káwọn wá gba sàárà.
Ẹ sàmọ́ ló lò, mo ti bá ẹ parí ẹ̀ nàmọ́ ló lò jẹ́ ó lò wọ́n promote ẹ̀ nínú ẹgbẹ́ wo ọ̀ní mọ̀ ń pa ẹ̀, gbogbo wọn mọ̀ ń pa ẹ̀. Kó sí kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Topic tí mo ṣe lọ́wọ́ nìyẹn: where can you get good justice? Orí handcuff lọ́wọ́ ẹ̀ ládàá náà ni tí wọ́n fi handcuff sọ́wọ́ ẹ̀.
Bàbá Tinubu ní kí wọ́n lọ ṣe thorough investigation lórí ẹ̀. Ẹ jọ sà, irú investigation wo ló fẹ́ ṣe sà?
Ẹ ìwọ ló máa bèrè lọ́wọ́ Tinubu sọ pé ẹ̀yin lọ́ọ́ máa jọ ń pàdé rẹ̀ ṣé ìkọ́dé mi sọ thorough investigation náà. Èèyàn kan gba, ó gba ibi tí ò sí thorough security, tí ò sí ventilation, tí ò sí organization, stampede wá wá. Ṣebí stampede ṣẹlẹ̀ ní Mecca? Stampede ṣẹlẹ̀ ní Mecca náà. Thorough investigation mọ̀ náà ṣe. They will only plan well for another day. Ṣé iṣẹ́ tó ọjọ́ tó ní kó fún wa ní free food, ṣé báwọn èèyàn kan tọ́jú ẹ̀ tó fi dìbò ní Adeleke, wọ́n tọ́jú ẹ̀ ní Ọ̀ṣun State náà tó fi ń dìbò? Ṣebí palliative tó ń fún wa náà làwọn èèyàn lọ tó tí ọba of Lagos tó ń gbé láì èdè nìkan ní gbogbo wèrè wọ̀nyí ti wà. So that is it. So bó ṣe rí nìyẹn. So my brother, ebi ló sún wa débẹ̀, ebi lè lé.
Ebi.
Ebi on the high gear. Nígbà téèyàn ta ìyá ẹ̀ ókè wo Lagos State, ìyá àtọmọ bára lọ́dọ̀ commissioner. Ìyá lọ wo ọmọ, ó lọ wo commissioner àlẹ́ ẹ̀, ó dẹ̀ bọ́ ọmọ ẹ̀ ní òun bẹ́ẹ̀, ó lóun lòún kọ́ ọmọ commissioner yẹn. Kí ló fà á? Ebi náà ni, ebi ní sẹ́.
So So with your new age, sir, kí ni kí àwọn èèyàn máa expect?
Ebi ni.
Your new age, kí ni ká máa expect?
Ẹ kò ẹ sórí éèjì yìí pàápàá ò ní ìdádúrà. Iye tó fún mi ni máa lò. Nǹkan tí wọ́n máa expect is pé Olúwa lóru àná, wọ́n ní kí n ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù ní year 2025, kí n ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Gbogbo wọn tó máa rán mi, ayé á mi kò kí má worry o, gbogbo ẹ̀ ló máa ṣe. So kò sí nǹkan tó bá rán mi ni màá ṣe ní new age yìí o. So kò sí nǹkan tí mo lè dára mi ṣe, kò sí nǹkan tí mo lè fúnra mi ṣe. So òun ló ń gbénú mi, tèmi ń gbénú ẹ̀. John 15, John 14, tó ní tèmi bá ń gbénú yín dẹnu dẹ̀ tó sọ pé ẹ yíya ara yín kúrò rárá mi. Ẹ̀kọ́ tó máa continue ka Bíbélì yẹn sí lójoojúmọ́ ni. Mi ò kúkú ṣàgbèrè, mi ò ní jìbìtì, mi ò owó lówó àtún lè kọ́lé wọ̀nyí, wọn á ti parí ẹ̀. So owó oúnjẹ aráyè yọ.
Ẹ̀sà Solomon Dalung, ó ní ìjọba tí Buhari lò pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà fún ọdún 8, ó ní irọ́ ló wà ńbẹ̀ lórí irọ́. The same ìjọba náà ló tún produce present President Tinubu. Ẹ̀sà, ṣé kìí ṣe pé lórí irọ́ yẹn náà la ṣe wà lórí ẹ̀?
Ní PDP, Ọbásanjọ́ tó wá $10,000 fún delegates. Báwo lè ṣe máa ń ran orí mọ́ nǹkan? Ṣé báwọn the same set of people lélẹ́yìí? Mo ti máa ń sọ fún ẹ, Ọlọ́run má jẹ́ kó ní high blood pressure.
Àmín.
Ó máa ń tètè gbé gbogbo ní wọn yìí ò lé abuké tó gbin àgbọn. Ilẹ̀ ló máa ti gbé, ilẹ̀ ló gbé sí, ilẹ̀ ló máa ti tún gbé. Kò lè fi wáyà gún náà. Àgbàbí ó ti ṣe PDP rí. Gbogbo náà prostitute ni wọ́n ń ṣe. Ṣèbáṣẹ́ wọn ni gbogbo wọn. Political prostitution náà ń ṣe. So leave them to it. So we are not bothered. Kí ni o rò pé Tinubu, Buhari fẹ́ ṣe ní time tó ń ṣèjọba tẹ́lẹ̀? Ìdí àgbọn ló ṣe gbogbo iṣẹ́ yẹn. Ìdí àgbọn ló ṣe gbogbo iṣẹ́ yẹn. Lẹ́ni ìdí àgbọn dẹ̀ ti lọ. Kí ló rò pé Tinubu, Buhari fẹ́ ṣe? Course wo ló tún lọ? Ṣèbọn fẹ́ kí Hausa ó rántí pé wọn ló bá ti lose election, ó máa ń sunkún ni. Ó máa ń sunkún wà lọ ọ̀dẹ́ bọ́ọ̀ ló kó Boko Haram wa. Báwo làlàáfíà ṣe fẹ́ wà ní time tiẹ̀? Ṣé Buhari àti gbogbo àwọn Yusuf ló kó Boko Haram wa tó ń fi láìfù ṣe scores, tó ń lọ kóbìnrin ẹ̀ ṣíbọ̀kẹ́ láti bójú PDP jẹ? Àwọn náà máa kà kó bá tiwọn wà tó bá yá. So ẹni tó bá ṣe nǹkan ìtùfù gbà tó bá yá náà ní ọmọ bẹ́yìn ṣe ń ro. Àwọn bíbí yóò ń ṣe èèyàn gidi. Wọn ò lọ́pọlọ tó ń rò ó, wọn ò lọ́pọlọ tó ń rò. Làlọ́ǹgì làlọ́ǹgì kò làlọ́ǹgì eléyìí tó ìmọ̀ ìná ńkọ́ tó kówó pension jẹ́ ńkọ́. Then ẹ̀ẹ́dẹ́ níta Goodluck Jonathan tí Alison Madueke tí òkòwò lọ sínú CBN, kí lè ṣe sí? Kòkó tẹ́ tó lè dánwò nínú ìjọba Tinubu yìí náà. So Tinubu wá ṣàkóso, ó wá ṣe correction díẹ̀díẹ̀ nǹkan tó ti bàjẹ́ ni. Tinubu ni politician, Buhari is a retired soldier, so it's little you can gain from Buhari. Buhari did not know his left from right. The best friend of Buhari is Malu. Buhari cherish màlúù ju ènìyàn lọ, torí àárín màlúù ló ti dàgbà. So bóyá wọn náà lọ Italy, wọ́n lọ sí Germany, wọ́n lọ sí Burkina, ìṣèbówó Nàìjíríà náà ló fi lọ. Ṣebí Donald Trump pé Buhari ní effigy, dead man walking. So tó bá ti jẹun tó àbẹ̀rẹ̀ pé táyín ó ní dementia. So kò sí nǹkan tó fẹ́ ṣe gọ́ọ̀mẹ̀ntì náà. Kí ló fẹ́ kà? Ẹni tí ò lè ka report, ẹni tí ò lè ka Daily Times, gbogbo àwọn tó ń pa ní tí Boko Haram pa gbogbo ẹ̀, kò gbọ́ comment ẹ̀ ní. Kò sí comment tó ṣe, kò sí nǹkan tó fẹ́ sọ. So jọ máa gbogbo wọn yẹn, fi gbogbo wọn yẹn lẹ̀.
Ẹ ṣé bàbá wa. Ẹ jọ, ní kété tó kù díẹ̀ ká dé bíbá yín sìn, a fọ̀rọ̀ wá àwọn bàbá wa kan lẹ́nu wa, ti rí pé kábíyèsí ni wọ́n, ṣùgbọ́n àwọn náà ń jẹ́rìí ságbára Ọlọ́run wípé láti bíbá yìí títí dé express lọ́hùn, kò tiẹ̀ sí signboard kan tó lè tọ́ka sí pé Elisha Parish bó ṣe tóbi tó yìí tá à ń wo gbogbo ẹ̀ yìí, kò tiẹ̀ sí signboard kan tó lè sọ pé ibẹ̀ ọ̀nà ọbẹ̀ lélẹ́yìí. Bàbá, ṣe lè jẹ́ ká lóye wípé ìṣerere yóò sí nínú ẹmúdà mẹ́wàá wá, ẹmú offering wá, kò yé wa sà.
Bẹ́ẹ̀ tó níṣẹ́ ló fẹ́ sọ̀nà mẹ́wàá. Kí ni mo fẹ́ jà ẹ́ ló lè fún? Kí ni mo fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ fi ṣe? Mo ń gbẹ́ sọ́kàwé, mo ń ṣe, kò síṣẹ́ tí mi ò ṣe. Mo ṣe house boy, mo wà mọ́ọ̀lù ẹ̀, mo gbá bọ́ọ̀lù, mo kiri gúgúrú, then mo gbẹ́ sọ́kàwé láwọn Celestial Church kan ní mo disguise, then mo dẹ̀ tún ṣe ọdẹ, then mo tẹ̀ Bible, mo gún yọ̀tà ní express ọ̀rẹ́. Mo ti ṣe business 19. Ẹnìkan ṣàwọn sọ fún mi pé Jésù mọ́wọ́ bọ̀, màá ní kó lọ dúró dé Olúwa. Olúwa ò mọ̀ nípa owó, Ọlọ́run ò mọ̀ nípa owó. Má béèrè ọ̀rọ̀ owó lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run ò mọ̀ nípa owó. Ṣé o ti yẹ yín sí? First Timothy 4, First Timothy 5, then First Timothy 5 verse 2, 3, 5, 4. Ó láwọn kan wà tí wọ́n ti fi ara wọn fún ayé jíjẹ. Ó ní wọ́n kú nígbà tó ń wà láàyè. Mi ò ṣàgbèrè rí. Mi ò ní two girlfriend, mi ò ní three woman friend. Ẹni ọmọ ìjọ tó bá wá sí bí ó wá jọ́sìn fara ẹ̀. Mi ò ní bèrè ilé ẹ̀, mi ò bèrè ibi tó wà, mi ò tẹ̀ bèrè iṣẹ́ tó ń ṣe. Bọ̀ tó bá wá ṣìnà, bọ̀ tó bá ṣìnà, hallelujah, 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 that's all. So automatically, ó ní Elisha ó ní signboard o, iṣẹ́ ìyanu la fi mọ̀ bẹ́ẹ̀. Màálù tí mo rà ní 1.2 million, ó bímọ lánàá. Gbàdán gbé wá ni mo rí pé abo, mo dá padà.
Ó bọ́kùnrin lánàá. Jẹ́mi òṣòríire.
Oríire ni sà.
Then again, àti tún ṣe kórè, àti tún ṣe báde nsìn, àti tún pa màálù méjì. Tàbá tún fẹ́ tún máa báde ṣe lọ́la, màá tún ṣe sẹ́lẹ̀ tó kàn mí. Àwọn 1,500 ló fẹ́ fún lóúnjẹ lé ní wọ́n ti kó jáde. Then ní November, 2,000 la fún lórí take away nìkan, 1 million lára take away plastic. Ìwọ ló mọ bí Ọlọ́run ti pè é dúró sáàyè. Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lọ léèyàn. Má kó bá mi, kémi náà má kó bá ẹ o.
Bàbá, ọ̀rẹ́ yín kan tí ẹgbẹ́ ṣe kékeré, mùsùlùmí ni o. Ó wá wò sàá nígbà tá à ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ó ní ohun tóun rí o, ẹni tó máa jẹ́ olórí àwọn ìjọ Sẹ̀lẹ́ lọ́jọ́ ọ̀la ni Marcus. Eléyìí kọ́ sà, mùsùlùmí ni o, ṣùgbọ́n kan tó lóun rí nìyẹn.
Ẹ ó dà kó bẹ́ o, ó bẹ́ ṣẹ́rí. Bó fi pásítọ̀ Sẹ̀lẹ́ lọ̀ mí sí mi ò ní ṣe mọ́ bọ̀ tẹ́lẹ̀. Ẹ̀tọ́ mi ni Olúwa máa fún mi, bọ̀ títí máa bẹ Ọlọ́run kan fẹ́ lò mí torí wọ́n ti tẹ́ tán. Ọkọ̀ Celestial ti ń jò, so ó máa dàbí Tinubu tó bá gbàjọba yìí ló máa rí. Ṣé àwọn tó ti níyàwó méjì, mẹ́jọ, mẹ́rin, márùn tó wà ní ẹgbẹ́ awo tó ṣebí lára àwọn leader wa súnmọ́ lé lẹ́ni 10 years back, ó súnmọ́ nulẹ̀, ó jó burú, ó jó dànù. So àwọn ìjọ wèrè níjọ Sẹ̀lẹ̀, ìjọ táwọn tó rí ẹ̀ ò pé pọ̀. Kọ́ pàtẹ́ èèyàn kan lọ ṣùṣùṣùṣù, ẹnìkan dé church ẹ̀, ó ní ọlọ́kàn ń kú, kí ló wá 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 help wá? Ó dẹ̀ ní help tó fẹ́ ṣe fún un ní kò máa lọ. Ẹnìkan wá síbí lánàá, ó lóun wá àánú mo ní wọ́n ṣe tọ́kàwé ẹ̀ wọlé wọlé padà ṣe plébra, ó sá lọ.
Ó lóun wá àánú.
Ẹ bó ní kó Kó wá gbé block kó lè Ẹ.
Ẹ wá ní kó wá ṣiṣẹ́. Ó gbowó. Ó wá sá lọ.
So jọrí Sẹ̀lẹ̀, ìjọ ojoojúmọ́ ni. The original Sẹ̀lẹ̀ is everyday church. Vision tó ń sọ lánàá, tó bá tún kúnlẹ̀ lẹ́nu ìmí ló máa wáyé. Ìjọ ojoojúmọ́ ni, ojoojúmọ́ ni. Ṣùgbọ́n gbàdé yẹn bá ti fìgbéraga sí vision ní sọ̀kalẹ̀ mọ́, kò ní sọ̀kalẹ̀. Meeting ló kàn máa bá káàkiri bẹ́ẹ̀ ṣe máa tu owó àwọn olówó jẹ, àwọn olè. Tí ẹni olùṣọ́àgùntàn Sẹ̀lẹ̀ bá kú, Sẹ̀lẹ̀ ò lè ná 2 million lé lórí o. Ó kú gífà, ó kú kúyà. Má ní ilé ẹ̀kọ́ ló níjọ, orí ẹ bàjẹ́ délẹ̀délẹ̀ nìyẹn.
Ẹ bá fi jí o, tó bá fi jí o lọ yín fún Sẹ̀lẹ́.
Jíò wọ́n ti ṣe jíò jíò oògùn míì. Èmi ni general overseer of Trinity Saint Church of Christ, general overseer of Trinity Saint Church of Christ. I run the church for 3 years. Under that 3 years, mo ní 300 suits, then 10 jeep. Yes, I went to America for evangelism. Nígbà tí mo bọ́ sórí podium tó ń gbọ́ quotation Bíbélì, wọ́n dáàṣì mi ní bíṣọ̀bù ni. Ṣùgbọ́n gbà tí màá tún kúrò ń bẹ̀ lólúwa ní Sẹ̀lẹ̀ ni mo pè é sí òmìnira Sẹ̀lẹ̀ wò. Nígbà tí màá fi débi àwọn bàbá Johnson Gbàmẹ́kẹ́, gbà tí màá fi dé láti lóyìnbó, wọ́n láwọn náà ti ríran tí mo rí. Gbà tí màá fi dé, wọ́n ti gbogbo nǹkan tá a fi ṣe Pentecostal, wọ́n ti dá síta. Bàbá, kí ló dé? Ó lọ́lọ́ ní kó padà sí Sẹ̀lẹ̀. Mi ò wọ́ bí yìí for 3 weeks. Olúwa ní Sẹ̀lẹ̀ lòun ti fẹ́ lò ẹ́, padà síbẹ̀. So that's the reason why I am here today. So automatically kẹ́nìkan pè mí ẹ tí ọmọ Ọ̀ṣọ́fà bá kú àbí tó bá rí ta ọmọ Ọ̀ṣọ́fà is there illegally. Kóòtù ti remove ẹ̀ ní, hello, kóòtù ti remove ẹ̀ ní Ìlàró. Wọ́n ní kó lọ ṣe constitution, then kó yan pastor gidi. So ó mọ̀ pé fake pastor lòun náà. Kí la fẹ́ ṣe sí? Ṣé àwọn bàbá bá ń jọ àwọn bàbá yẹn, àwọn òṣèré record Psalm 37, Psalm 34, Psalm 33 verse 6, then Psalm 37:10. Then wọ́n yóò tún sọ nínú pé Psalm 14, ó ní aṣiwèrè sọ pé Ọlọ́run kò sí. Nígbà tí gbogbo wa join ìṣẹ̀lẹ̀ yìí, I join with good intention. Olúwa ti sọ ṣẹ́ tó lúkúlùkù máa ṣe. But this nígbà tẹ́ni tó ṣàbòdì lọ́dún ọdún 3 tó lòun òrówó rent ilé, tó tún wá lọ́lọ́run ti pè ń sí lọ́nà mìíràn, ṣé òun pé wèrè ni? Ṣé Ọlọ́run máa fọ́ lẹ́kan láti lọ fi kọ́ kejì ni? Ṣé Ọlọ́run máa fọ́ lẹ́kan kó tún lọ fi kọ́ mi? It's not done.
Nǹkan téèyàn bá ti fi irọ́ bẹ̀rẹ̀, irọ́ ló máa parí ẹ̀. Gbogbo oyè tó ń gbà káàkiri yìí ń sìn, oyè irọ́ ni, oyè irọ́ ni. Kó wá máa pè mí ní senior evangelist, damaging evangelist, kí ló ń fẹ́ fi the prophet. Talent mi nìyẹn látọ̀run. Because he said in the book of Matthew 25 from verse 10 to the end, ó nígbà tó ń lọ ló pín talent. Ó pín kí ni? Ó pín talent. Lọ lo talent ẹ lọ. Ó ní your talent will make way for you. Nǹkan tí talent mi fún mi rè, nǹkan tí talent mi tó ṣe rè. Bọ́dún yẹn ò ní kí torí ẹ̀ gbéraga. Ó ní má torí owó kò tó ní kanra. Ọ̀rẹ́ mi, má torí ìmọ̀tò kò torí kanra. Mo fẹ́ kó mọ̀ dájú wípé ayé là bó gbogbo, ayé là ọ́fíìsì lọ.
Amẹ́lẹ̀ sà, amariba. Thank you, sir.